Rè o. Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀ máa rè o. Ee, ee, òṣùbà rẹ̀ máa rè o. Òjì kan lùkàn pa òpà kan wò kan yè, òṣùbà rẹ̀ máa rè o. Ee, ee, òṣùbà rẹ̀ máa rè o. Hallelujah. Hallelujah. Ògo ni fún Kristi ní òkè ọ̀run. Ọlọ́run tó ka èmi àti ẹ̀yin yẹ láti jẹ́ alààyè ọkàn, tó fún wa ní oore ọ̀fẹ́ láti lè wà láyé lónìí, is worthy of our praise. To him alone deserve all the glory and honor. In the name of Jesus. Ṣàlàáfíà ni mo bá yín? It's been a while. Lórúkọ Jésù, ogun ayé yín ṣẹ́. Tá a bá rí agbára tó dì ọ́ mọ́lẹ̀, agbára tó lòun ò ní jẹ́ kó o lọ, fún ẹni tó lè ṣe àmì tó ní ìtumọ̀, irú agbára bẹ́ẹ̀ lónìí kó lọ ṣòfò dànù. Agbára tó ń mú wọn sínú ìgbèkùn nínú ìran tó ti jáde, agbára tí ò gba ògo láàyè láti fọhùn nínú ayé ẹ, agbára tó ń já ọbọ ní koríta ìgbéga, agbára tó sọ̀rọ̀ ẹ̀ ní takọ́lọ́jì tó láfìgbà tó ń bá rẹ̀yìn ẹ̀ kó tó fi ọ́ lẹ̀. Tó o bá ti ṣe ọ̀mẹ́, ọwọ́ agbára ńlá Elédùmarè, lórúkọ Jésù, ó bí ogun náà wó dànù níwájú ẹ̀. Lórúkọ Jésù, ó bí ogun náà wó níwájú ẹ̀. Ohun tí mo fẹ́ bá yín sọ ní òní, tí mo dẹ̀ fẹ́ kájọ fi gbọ́ àdúrà, òun ni jẹ́ kí ènìyàn mi kí ó lọ. Let my people go. Pariwo wípé màá jáde kúrò lọ́wọ́ ọ̀tá. Sọ pé màá bọ́ lọ́wọ́ ọ̀tá. Let my people go. Àwọn tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun dà? Àwọn ogun ìdílé, ogun ìdílé, ogun ibi iṣẹ́, ogun tó ń bẹ múlẹ̀ yẹn, ẹni tó fẹ́ bọ́dà, sọ pé mo bọ́ lọ́wọ́ ogun. Mi ò gbọ́ kó sọ̀rọ̀, sọ pé mo bọ́ lọ́wọ́ ogun. Lórúkọ ńlá ti Jésù, ogun tó ń bá ayé rẹ fira, èyí tó bá ayé rẹ múlẹ̀, èyí tó lòun ò ní gbà ọ́ láàyè láti kọjá sílẹ̀ ìlérí ẹ, bó ṣe ṣe ọ̀mẹ́, ogun náà kó lọ ṣẹ́ wọlẹ̀. Lórúkọ Jésù, kó lọ ṣẹ́ wọlẹ̀. Jẹ́ àjọ ka ibí báyìí. Ìwọ ṣíwèé ìwé Bíbélì rẹ sínú ìwé Exodus orí 3, orí 3. Jẹ́ ká lọ sí ẹsẹ̀ 4, jẹ́ ká lọ sí ẹsẹ̀ 7. And the Lord said, "I have surely seen the affliction of my people." Hey, Olúwa lòun ti rí, òun ti rí nǹkan tó ń là kọjá. Ọlọ́run lòun ti rí ìlàkọjá rẹ̀, òun ti rí inú ìpọ́njú tó wà yẹn. Òun ti rí pé wọn ò jẹ́ kó o fẹ́ gòkè, wọn ò fẹ́ jẹ́ kó o ga. Surely I have seen, that is the Bible saying that. I have seen the affliction of my people. Okay, verse 7 la ṣì wà. Which are in Egypt. Egypt rẹ ni ogun tí wọ́n ń jà lọ́wọ́ sà. Egypt ayé titi ẹ, òun logun tí wọ́n ń jà lọ́wọ́. Òun logun yẹn. Ẹni tó lè ṣàmì ni mo bá wí. Èyí tó máa pariwo àmì níbi tó wà. Ní ilẹ̀ Egypt tá a tà ọ́ sí. Èyí tá a tà ọ́ sí tìrantìran. Tó o bá lè ṣàmì lórúkọ Jésù, ọwọ́ agbára ńlá Ọlọ́run gbé ọ jáde o. Ọwọ́ ńlá Ọlọ́run gbé ọ jáde. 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 Jẹ́ àjọ kà á. Jẹ́ àjọ kà á. And have heard the cry of, I have heard their cry by season of the taskmaster, for I know their sorrow. Ohun tí mo fẹ́ kó o mọ̀ ni pé kò sí ohun tó ń là kọjá tí Ọlọ́run ò rí. That is the truth.
Kò sí ìlàkọjá rẹ tí Ọlọ́run ò mọ̀. He knows about it all. Ó ní ká tó bí ọ sínú ìyá rẹ lèmi ti mọ̀ ọ́. Before you were formed, ká tó bí, ká tó lóyún ẹ rárá, he knows your affliction. Ṣùgbọ́n àwọn kan wọn ò ní gbà, wọn ò ní gbàdúrà. Àsìkò tó yẹ kẹ́lòmíì gbàdúrà, Facebook ni. Àsìkò ìgbà tó yẹ kẹ́lòmíì gbàdúrà, ó máa wà lórí fíìmù, á máa wo fíìmù ni. Àsìkò ìgbà tó yẹ kẹ́lòmíì gbàdúrà, business ló ń lé kiri. Àní business ò dáa, àní kó má lé business kiri, but èèyàn gbọ́dọ̀ create time fún àdúrà. O gbọ́dọ̀ create àkókò tó o máa bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Now, ó ní àwọn ọmọ Ísírẹ́lì ké ni until they cry. It's not that God did not see that they were afflicted. Kì í ṣe pé kò rí pé wọ́n wà nínú ìgbèkùn. Kì í ṣe pé kò rí pé wọ́n ń la nǹkan kan kọjá. Kì í ṣe wípé kò rí pé ibi tó wà yìí o, kì í ṣe ibi tó rọ̀ wọ́n lọ́rùn o. Ṣùgbọ́n ó ní ó dúró ní ìgbà tí wọ́n tó kígbe. You must be tired of your problem. Ohun tó ń là kọjá yẹn gbúdọ̀ sún ìwọ gangan pàápàá. I used to tell people pé tí pastor bá fẹ́ deliver ẹ̀, let's assume somebody is possessed, maybe someone is possessed of something or whatever, tí o nǹkan yẹn tí ò bá sún ẹni yẹn, kò lè easy fún prophet kankan láti lè tú ẹ sílẹ̀. Orísun ẹ̀jẹ̀, obìnrin orísun ẹ̀jẹ̀ yẹn, nínú bí àwọn èrò ṣe pọ̀, because she was tired of her situation. She was tired, she was tired, she was tired. Ó ń wá bí èrò ṣe pọ̀ tó, kò máa pé káwọn èèyàn tẹ̀ ń pa. Ó gbìyànjú láti fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀ because she was tired of her situation. She was tired. Tó o bá ti tí ohun tó ń là kọjá tó bá ti sún ọ, á mú ọ kó o lè gbé ìgbésẹ̀. Because you are tired of it, when you take a step, that your step will energize your faith. Á ru ìgbàgbọ́ rẹ sókè láti lè sọ wípé, láti lè ké pe Ọlọ́run pé tí n bá lè gba àdúrà àbí tí n bá lè gbé ìgbésẹ̀ báyìí, ogun yìí máa ṣẹ́. I'm telling you the fact. I'm telling you the fact. So tí èèyàn ò bá gbé ìgbésẹ̀ nínú ìlàkọjá tó ń là kọjá, a máa nira fún ẹ̀dá láti lè tètè gòkè, láti tètè rí ìṣẹ́gun. You just have to be tired of that situation. I was telling somebody my testimony. Wọ́n ní ó ní ọjọ́ kan mi tí gbaṣẹ́ ìránṣẹ́ ń gbà yẹn, ó ti pẹ́, for a very long time. Mo ní mo ń la àwọn ìlàkọjá kankan lọ́wọ́. Ó sún mi, mi ò mẹ́ni tí mo lè sọ fún. Mi ò mọ̀. I was just, màá máa rìn, màá dẹ̀ máa rìn, màá dẹ̀ máa sọkún, màá dẹ̀ máa sun ẹkún àsun rìn. Until I am when I got tired, I got tired of the situation. Ó dàbẹ̀ ni pé kí kinní kan tó kó tiẹ̀ mú kinní yẹn kúrò. And by the time I rose up to pray, Ọlọ́run gbọ́, ó gbọ́ àdúrà. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Your situation, your challenges, what you are going through now, o gbúdọ̀ jẹ́ kí ó sún ẹ, kí wọ́n kan sọ fún ẹ pé ogun yìí o kò gbúdọ̀ bá mi wo oṣù tó ń bọ̀. It will be easier for prophet to intervene, a prophet to intervene to your situation and for God to hear. Kì í ṣe pé tí àwọn ọmọ Ísírẹ́lì pé Ọlọ́run ò lè sọ pé kó bá wọn sọ̀rọ̀, ó yá, ẹ kúrò ní ilẹ̀ Íjíbítì, ó yá, kó dẹ̀ ṣe kó dẹ̀ bá Fáráò wí, kó sọ Fáráò, ó yá, kúrò ní, fi àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀, jẹ́ kí wọ́n lọ ká wọn. Ṣùgbọ́n ó gbé prophet dìde, ó gbé Mósè dìde àti Áárónì pé ẹ lọ, ẹ lọ jíṣẹ́ fún wọn, ẹ lọ sọ fún Fáráò, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé àwa náà sọ̀kalẹ̀ láti lè sọ fún ogun ayé rẹ láti fi ayé rẹ sílẹ̀. I'm telling you the fact. So God knows the way he does his own things. You must be tired of that situation.
And when you're tired of that situation, you cry unto God that God will speak to us. Ó yá, gbé ìgbésẹ̀ báyìí kẹ́ni kó lè bọ́ nínú ogun yẹn. Gbé ìgbésẹ̀ báyìí. Gbé ìgbésẹ̀ báyìí. Òun ni bẹ́ẹ̀ ni sọ pé tó o bá gba wòlíì gbọ́, ìwọ yóò jèrè wòlíì. Tó o bá gba wòlíì gbọ́, ìwọ yóò jèrè wòlíì. Mo fẹ́ jẹ́ káwọn tó wà ní àwọn Facebook náà kàn máa rí wa wò ni. Mo fẹ́ kàn máa rí wa wò. God bless you. Mo fẹ́ kàn máa rí wa wò. God bless you. God bless you. Àwọn tó ní Facebook náà, mo fẹ́ káwọn náà máa kàn jàǹfààní program yẹn. Lórúkọ Jésù, àtèmi àti ẹ̀yin, a máa bọ́ lọ́wọ́ ogun. Lórúkọ Jésù, a máa bọ́ lọ́wọ́ ogun. Lórúkọ Jésù, a máa bọ́ lọ́wọ́ ogun. Ohun tí mo ń jẹ́ kó yé wa ni wípé tí ogun ayé rẹ ò bá tí ì sún ọ, tó ò bá tí ì jẹ́ kí ogun yẹn kó máa hate ogun yẹn bí ìgbẹ́, kó wò ó pé what is this? O ò rọ́mọ bí, o wà nílé ọkọ for donkey years, o ò jẹ́ kó sún ọ. You see, there are some things that you get tired of and you will cry to God and God will hear you. I am telling you the fact. But because you still find that thing pé it's a normal thing, ó máa lọ, ó máa lọ sí prayer, ẹlòmíì máa lọ síbi prayer. Like tá a bá ń ṣe revival, ẹ lè rí èèyàn 1,000, 2,000 tó máa yọ. Ṣé kì í ṣe gbogbo àwọn tó wà wá síbẹ̀ yẹn àwọn ló ń rí ìbùkún gbà? Because some people just came, they just go because they heard pé, ah, program kan fẹ́ ṣẹlẹ̀ o, wọ́n ṣe program, ẹ jẹ́ ká lọ. Ẹlòmíì gan lọ sí ilé sí ibi ìpéjọ àdúrà tó jẹ́ pé kò mọ nǹkan tó máa béèrè, ó kàn lọ because I want to go and pray. Kò ní specific things láti dìmú pé Olúwa, nǹkan báyìí mo fẹ́ kó ṣẹlẹ̀. You can just say, ah, máa bọ̀, miracle máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, deliverance máa take place, kíní kan. But you must have a specific thing to tag with that program. Pé Olúwa, Ọlọ́run yìí, Ọlọ́run tó ṣe eléyìí nínú gbọ̀ngàn yìí, ó gbọ́dọ̀ ṣe nǹkan báyìí náà fún èmi. And you must pray with your heart. The Bible says, "I have listened to their cry." And now in verse 8, he said, "I have come down to deliver them out of the hand of the Egyptian." I have come to deliver them and to bring them up to the land, unto a good land and a large, unto a land flowing with milk and honey, unto the place of the Canaanites. Ha, hey, ibi ńlá, ibi ògo, ibi tí ìwọ náà máa ti rí àánú àti ìgbéga, tí ìyanu máa tó, tí gbogbo làálàá tó ń ṣe yẹn, gbogbo làálàá, gbogbo ìlọsókè ìlọsódò yẹn, tó jẹ́ pé ó máa bí ire fún ọ. Èmi ti gbọ́, he said he have heard your cry. That is why you are watching me right now. Ọlọ́run ti gbọ́ igbe rẹ̀, ó dẹ̀ fẹ́ tú ọ sílẹ̀. Pariwo pé mo bọ́ lọ́wọ́ ogun. Now, ní ìgbà torí àkókò wa, àbá máa ka kínní yẹn lọ, torí àkókò wa, nígbà tí Ọlọ́run wá rán Mósè lọ sọ fún Fáráò, lọ sọ fún wípé jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, let my people go so that they can serve me. Let them leave the land of affliction. Jẹ́ kó kúrò ní ilẹ̀ ìpọ́njú, ilẹ̀ ìnira, ilẹ̀ ká ṣe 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 ká má ra kọjọ́. Ẹlòmíín ṣiṣẹ́ bí erin ni, bí erin oúnjẹ jẹ erí. Ẹni tó lè ṣí ọ̀mẹ́dọ̀ nínú aginjù tá a sọ ẹ́ sí yẹn, fi agbára ṣí ọ̀mẹ́ lórúkọ Jésù. Ọwọ́ ńlá Ẹlẹ́dùmarè tú ẹ sílẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ ńlá Ẹlẹ́dùmarè tú ẹ sílẹ̀. Haliba kalile debo sendakaria wo ìrọ̀lẹ́ yìí, ó máa ní agbára. Program kan ó tí àfẹ́tẹ́ a máa ṣe nírọ̀lẹ́, ó máa lágbára lákùtè. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Èkó, Ìkòròdú, tẹ́ wà ní Bágà, ẹ máa bọ̀ lákùtè. Ẹ wá bá Ọlọ́run pàdé. Ẹ wá bá Ọlọ́run pàdé nínú program yẹn. Ẹ wá bá Ọlọ́run pàdé. Ẹ wá bá Ọlọ́run pàdé. Let me tell you, kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe sà, kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe mà, ṣùgbọ́n ohun tí ò ní ṣe ló pọ̀. Àwọn nǹkan kan wà tí ò ní ṣe. That is it. Àwọn nǹkan kan wà tí Ọlọ́run ò ní ṣe, tí Ọlọ́run ò ní ṣe.
Àti lọ síbẹ̀ yẹn lónìí, a lọ síbẹ̀ lónìí, ṣùgbọ́n mo kàn fẹ́ kó o mọ̀ ní wípé tó o wọ fúnra rẹ ò bá gbáradì láti gba ìtúsílẹ̀, kò sí ohun tí prophet fẹ́ ṣe sà, kò sí ohun tí wòlíì máa ṣe. Wòlíì máa sapá tiẹ̀, á gbìyànjú tiẹ̀, ṣùgbọ́n ìwọ fúnra rẹ, o gbúdọ̀ gbìyànjú, o gbúdọ̀ ní determination wípé I am tired of this problem. Program yìí máa ṣẹlẹ̀ lónìí nírọ̀lẹ́ òní. Ojú mi ti rí, èmi ojú mi ti rí. My eyes have seen the salvation, my eyes have seen the salvation. Open air crusade ní lágbára Ọlọ́run, èmi ló máa minister ń bẹ̀ lónìí ní Àkútè. Àkútè, God bless you. Bẹ́ẹ̀ ṣe máa wá, ẹ máa rí ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ lè wá, ẹ̀yin tẹ́ ẹ wà ní abroad, tẹ́ ẹ wà ní overseas, ẹ̀yin ẹ kàn ṣe nǹkan kan fún mi. Ẹ kàn lọ sórí Facebook @StellaAyànfẹ́Jésù ní déédéé aago tó bá ti di ibi 7, 6, 6:30, tó bá di 6:37, ẹ̀yin ẹ ṣáà lọ sí orí Stella àtàyànfẹ́ Jésù ní Nigeria time ń bí báyìí ni o, Nigeria time báyìí. Ẹ lọ sórí Stella Àyànfẹ́ Jésù, ẹ pàdé mi nínú program, ẹ máa rí ọwọ́ Ọlọ́run, ẹ máa rí ọwọ́ Ọlọ́run. And lágbára Ọlọ́run, nígbà ó bá di Sunday, ẹ̀mí Ọlọ́run ká gbé 2 hours praise kalẹ̀. Ìyìn àwọn aṣẹ́gun ni, ìyìn àwọn aṣẹ́gun, 2 hours praise on Sunday. Hey, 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 ọwọ́ agbára Ọlọ́run máa sọ̀kalẹ̀, àwọn èèyàn máa rí ìtúsílẹ̀. Mo fẹ́ ká gba àdúrà. Àdúrà tá a máa gbà, àdúrà méje ni. Ìbínú ló máa fi gbà pẹ̀lú ìtara. Ó máa gbọ́ àdúrà yẹn. Ẹni tí ogun ayé ẹ̀ ti sún ni o, àwọn lèmi ń bá wí o. Àwọn tó ti mọ̀ wípé àsìkò ti tó fún wọn láti bọ́ lọ́wọ́ ogun àìrí aya, àìrọ́kọ, àìráàánú lò. Ìwọ tí olóore yí káàkiri tí wọ́n ṣe é lóore, ìwọ ni mo ń bá wí o. Ìwọ tó yẹ kó oríṣẹ́ rere ṣùgbọ́n wọ́n ń deny ẹ̀. Anywhere you write letter to, they deny you, wọ́n jẹ́ kó o rí. Ìwọ ni mo ń bá wí tógun yẹn ti sún, àìrọ́mọbí ti sún ọ. You are living a life of affliction. Ẹlòmíì ó wà nínú owó, wà nínú ọlá, ṣùgbọ́n kò ní ìfọ̀kànbalẹ̀, kò rí ìdùnnú, wọn jẹ́ ó rí ìdùnnú. Àwọn yẹn ni wọ́n ń bá wí. Àdúrà méje la máa gbà. Ó máa gbà pẹ̀lú ìtara. Listen, ohun tí mo ní ìgbàgbọ́ ni pé bó bá ṣe fẹ́, bó ṣe gba àdúrà wọn, wàá rí ọwọ́ Ọlọ́run. Ó máa rí ọwọ́ Ọlọ́run, ó máa rí ọwọ́ Ọlọ́run. Ọwọ́ agbára òun ni Ọlọ́run fi gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ Fáráò. Ọwọ́ agbára, ọwọ́ agbára ni. Ọwọ́ agbára yẹn ni Ọlọ́run máa fi gbà ẹ́ lẹ̀, nítorí pé wọ́n ké pe Ọlọ́run. Ìwọ náà máa ké, ó máa pariwo ní òun rárá, pariwo orúkọ Jésù tó ẹ̀mí mímọ́ o. Agbára tó ní pé kí n sọnù sí àjòjì, agbára tó ní mi ò ní dé ilẹ̀ ìlérí mi, agbára tó lòun máa kó mi lẹ́rú lọ́jọ́ alẹ́, agbára Ọlọ́run gbọ̀n mí lọ́wọ́. Ó yẹ sọ́ọ́dọ̀ dúró orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo agbára tó ní kí n sọnù sílé àjòjì, tó ní parẹ́ sílé àjòjì, tó ní mi ò ní kéré oko délé, tó ní mi ní rí àánú gbà, tó ní mi ò ní jáde kúrò nínú ilé àjòjì, tó ní mi ò ní ṣoríire, tó láyé mi ò ní ní ìtumọ̀, ó yá wá, Ọlọ́run gbọ̀n mí ẹ̀. Olúwa gbọ̀n mí mẹ́, Olúwa gbọ̀n mí, Olúwa gbọ̀n mí, Olúwa gbọ̀n mí, Olúwa gbọ̀n. Jésù Olúwa wa. Ẹlẹ́ẹ̀kejì, tún sáré gbà á. Ọwọ́ aninilára tó bá mi rìnrìn àjò. Ẹ̀yin tẹ́ wà ní òkè òkun, ẹ gbàdúrà yìí dáadáa, ẹ gbà. Ọwọ́ aninilára tó bá mi rin ìrìn àjò, èyí tó ní mi bí mo ṣe lọ ni mo ṣe máa bọ̀. Ọwọ́ agbára tó tẹ̀lé ẹ wá sẹ́kọ̀ọ́, ọwọ́ agbára tó tẹ̀lé ẹ lọ síbi iṣẹ́, èyí tó ní bó ṣe lọ ló ṣe máa bọ̀, tó lóòní kéré wálé. Ìwọ tó o bá lè gbàdúrà ẹ̀, pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó: Olúwa tú mi sílẹ̀ lọ, Olúwa gbọ̀n mí. Ó yóò orúkọ Jésù. Mímímọ́, ọwọ́ alágbára ètò bá mi rìnrìn àjò ayé mi, ètí ò ní jẹ́ n rí àánú gbà, ètí ò ní jẹ́ kí n ní àkójọ, ètí ò ní jẹ́ kí n ní testimony, ó yá, ayérayé gbà mí, gbà mí, gbà mí. Olúwa gbà mí, Jésù gbà mí, Olúwa gbà, Jésù Olúwa wa. Ha, máa bá mi ṣí ẹ. Ẹ̀yin tẹ̀ wọ́n fọ́rí Facebook, ẹ̀ máa ṣí ẹ. Ó máa pariwo orúkọ Jésù ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n máa pẹ́: ìṣẹ̀dá mi máa gbà bọ̀dẹ̀, ìṣẹ̀dá mi máa gbà bọ̀dẹ̀ lọ́wọ́ aninilára tó fẹ́ bá yé mi jẹ́. Ìṣẹ̀dá mi máa oyè orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ìwọ ìṣẹ̀dá mi máa gbà bọ̀dẹ̀.
Lọ́wọ́ aninilára tó fẹ́ bà ayé mi jẹ́. Ó ṣẹ̀dá mi má gbàbọ̀dé, orí mi má gbàbọ̀dé, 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 orí mi má gbàbọ̀dé. Jésù Olúwa wa, àmín. Pariwo orúkọ Jésù ní ẹlẹ́ẹ̀kẹrin. Hey, alágbára tó sọra rẹ̀ dọ́ba nínú ayé mi, tó ní pé òun máa rẹ́yìn ayé mi, tó ní ògo mi ò ní tàn, tó ní ìràwọ̀ mi ò ní tàn, tó ní mi ò ní fọhùn níbi gíga lónìí, Olúwa bí wọ́n dànù, Olúwa bí ó lè sọ́dà orúkọ Jésù. Alágbára ètò ń tọ́ra rẹ̀ dọ́ba nínú ayé mi, tó ní òun ní jẹ́ ń lọ, òun ní jẹ́ ń délẹ̀ ìlérí mi, líbàkàsẹ̀dẹ̀ tẹ́rìbò sẹ́ndà rakapopo ribo sẹ́ndẹ̀ rekekeke ribo sẹ́ndà rakakasẹ́rẹ́bò sẹ́ndẹ̀ ribo rikepo sẹ́ndẹ̀ dà rakapapapa tìṣubú, Olúwa tìṣubú, Olúwa tìṣubú, Olúwa tìṣubú. Jésù Olúwa wa. Ẹlẹ́ẹ̀karùn-ún lélẹ́yìí, ó máa pariwo: ayérayé, gbé mi kọjá sílẹ̀ ìlérí mi, ilẹ̀ ìlérí èyí tí ìwọ Ọlọ́run ti bá mi dá májẹ̀mú. Ọwọ́ agbára ńlá Elédùmarè, ó yọ gbé mi lọ sílẹ̀ sọ́dọ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ilẹ̀ ìlérí tẹ̀yẹ Ọlọ́run ti pèsè fún mi, ọwọ́ ńlá Elédùmarè, gbé mi lọ́bẹ̀. Ó yá, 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 gbé mi lọ́bẹ̀. Olúwa, gbé mi lọ́bẹ̀. Olúwa, gbé mi lọ́bẹ̀. Olúwa, gbé mi lọ́bẹ̀. Olúwa, gbé mi lọ́bẹ̀. Jésù Olúwa wa. Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí mímọ́ o, ọwọ́ tá a kó tó kó ire mi pamọ́. Hey! Ẹlòmíì báyìí, tíre bá ti ń bọ̀, àwọn ọwọ́ kan ti wà tán ti máa lọ dènà ẹ̀, tán ti máa gbà wọ́n kórè yẹn pamọ́, wọn ní jẹ́ kó dọ́dọ̀ ẹni tó ní. Ọwọ́ tó ń kó ire mi pamọ́, Olúwa, ọwọ́ náà jẹ́ ó gbé dànù. Ọwọ́ náà jẹ́ ó gbé. Ó yẹ sọ́ọ́dẹ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ọwọ́ tó ń kó ire ayọ̀ àti àyànmọ́ mi pamọ́, ó yẹ ọwọ́ náà gbé dànù. Ó yá, gbé dànù, gbé dànù, gbẹ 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 lórúkọ Jésù. Máa gbẹ lẹ́ẹ̀lì bò bórí rà kàràbàsàndà rẹ́kẹ́bẹ́bẹ́ sẹ́dẹ̀bọ̀rọ̀ ríabakaribo sẹ́ndẹ̀tẹ̀ ríkàbàdọ́tọ̀ ríbo takaraba rẹ́kẹ́bọ̀ sẹ́ndẹ̀tẹ̀rì rakapo sẹ́ndẹ̀dà. Jésù Olúwa wa, àmín. Ó máa pariwo ilé lẹ́ẹ̀kan tó. Gbogbo ibi tí olóore mi wà, ó yẹ wá mi kàn. Àṣẹ ni kó pa, nítorí Bíbélì jẹ́ kó yé mi wípé ọmọ aláṣẹ ni èmi àti rẹ̀ ń ṣe. Ọmọ aláṣẹ ni wá. He said, "Let the words of my hands command me." And ó tún sọ nínú ìwé Matthew orí 7 ẹsẹ̀ 7, ó ní béèrè, a ó sì fi fún ọ. Eliabakali adasinda. Mo fẹ́ kó béèrè, pa ní àṣẹ pẹ̀lú iná. Ẹ̀yin olóore mi dà ní gúúsù, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, ní àríwá? Ó yá, ẹ̀ ní sùn àfi tẹ́ ẹ bá ṣe mí lóore. Ibikíbi tẹ́ ẹ bá wà, ó yẹ lọ́wọ́ mi káàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, olóore ìpè mi dà, olóore iṣẹ́ ìránṣẹ́ mi dà? Ó yá, wá mi kàn ó, wá mi kàn, wá mi kàn, wá mi kàn, wá mi kàn, ṣe mí lóore, wá mi kàn, ṣe mí lóore, wá mi kàn, ṣe mí lóore. Ó yá, wá mi kàn kó máa ṣe mí lóore, wá mi kàn kó máa ràn mí lọ́wọ́, wá mi kàn kó máa ràn mí lọ́wọ́, wá mi kàn kó máa ṣe mí lóore. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ohun tí a máa mo fẹ́ kó o mú dání ní ọjọ́ Sunday tá a máa ṣe ìyìn àwọn aṣẹ́gun, ohun kan ṣoṣo tá a máa mú dání, òun ni ìmọ́lẹ̀ àti ìgbàgbọ́ wa. Your faith and just a candle, just a candle, you understand? Ohun tí ẹ̀mí Ọlọ́run bá mi sọ pé ká ṣe nìyẹn. Candle ẹyọ kan, candle ẹyọ kan. By the special grace of God, tá a bá ti bẹ̀rẹ̀, ẹ̀mọ́ máa sọ bá a ṣe máa ṣe, ó máa sọ níjọ́ Sunday yẹn. Tó o bá ti lè join wa ní studio, ìwọ náà join wa online. Have your own candle on ground, have your candle on ground. So have your candle on ground, and when you have your candle on ground, please have your faith, ní ìgbàgbọ́ pé o máa ní ìṣẹ́gun. Àkòrí program yẹn ni ìyìn àwọn aṣẹ́gun. So àwọn tó ti borí ogun, àwọn tó gun ayé wọn ti ṣẹ́, Òun la ń expect kó join wa at Stella Àyànfẹ́ Jésù lórí Facebook on Sunday by 4 p.m. Nigeria time to 6, 2 hours ní. So jọ o, màá tún máa sọ, màá tún máa sọ, màá tún máa sọ lórí ìkànnì, màá tún máa sọ. So ẹ̀yin tẹ́ wà lórí YouTube, just go to Facebook. I will try and do, if possible, we are going to be on YouTube. We are going to send it on YouTube to those people tó yẹ pé wọ́n wà ní abroad, tó yẹ pé orí YouTube nìkan náà ti máa ń wo program. So a máa send ẹ̀ sórí YouTube náà, but have your candle on ground before Sunday. So tó bá ti ń wo program yẹn, gbogbo bí ẹ̀mí Ọlọ́run máa ṣe ní ká ṣe ní kí wọ́n náà tẹ̀lé ẹ̀hẹ̀. Ó dẹ̀ fẹ́ pè mí fún nǹkan kan, ó fẹ́ ká jọ gbàdúrà, ẹ send message sí mi. If you call me, I did not pick, kì í ṣe ìgbéraga. Is either I am busy on something or I'm praying for people or whatever. So just do what? Send me message. Number mi yẹn, WhatsApp line mi ni. Just send me message on WhatsApp. Send me message on WhatsApp. Send your name and your prayer request. Ẹ̀hẹ́, á dẹ̀ ṣiṣẹ́ lé lórí, wàá dẹ̀ rí àánú, wàá rí ògo Ọlọ́run. And you want to support the program that is coming up on Sunday, ó ti mọ kan, ó ti mọ account tó máa ṣe sí. Access Bank ní, 1224224 again 223, 1224224223. Ìwọ tí Ọlọ́run bá fi sí lọ́kàn láti ran ìyìn àwọn aṣẹ́gun ni, mo dẹ̀ mọ̀ pé tó bá ti ń ṣe, wàá rí àánú Ọlọ́run gbà. So support program yẹn, àánú Ọlọ́run máa wà pẹ̀lú ẹ. That's the account, Access Bank, Access Bank ni. Then Stella Àjọkẹ́ ló máa gbé jáde. Lórúkọ Jésù, ẹ rí àánú Ọlọ́run, ẹ rí ojú rere Ọlọ́run. Tó bá ti send anything you send to support the program, bá mi send the receipt yẹ fún sí orí WhatsApp yẹn, 08119466225, 08119466225. Kọ sí for ìyìn àwọn aṣẹ́gun. Ó ti yé yín bẹ́yẹn, ìyìn àwọn aṣẹ́gun, mo máa kọ síbẹ̀, ìyìn àwọn aṣẹ́gun, support for the program of ìyìn àwọn aṣẹ́gun. À lè kó yín mọ́ àwọn tá a máa ṣe ìgbàdúrà ìrànlọ́wọ́ tó yàtọ̀ tá a máa kó mọ́ wọn. Lórúkọ Jésù, ẹ máa rí àánú Ọlọ́run, ẹ máa rógo Ọlọ́run. Ẹ jẹ́ a jọ gbàdúrà lórí ohun tó bá ń pòrúurú ọkàn. Ẹ má ròpin o, má sọ pé ó tán nígbà tọ́lọ́run ò tí ì béèrè. Kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run ò lè gbéga, kò sí ẹni tí Ọlọ́run ò lè ràn lọ́wọ́ o. Tí Ọlọ́run bá lè ṣe irú tàwa yìí, títí ẹ ó kéré níwájú Ọlọ́run. Èmi mọ̀ pé Ọlọ́run máa gbé ọ̀gá, ìwọ náà dẹ̀ máa ní ẹ̀rí. Program tó máa ṣẹlẹ̀ ní òní, one of my son in the Lord ní program wọn ni. I will be the one ministering there today. Please join me on Facebook at Stella Ayanfe Jesu. God bless you in Jesus' name. Ẹ lọ rí ògo Ọlọ́run.
Àmín lórúkọ Jésù, ẹ lọ rí ògo Ọlọ́run gbà. Ọ̀rẹ́ rẹ̀ ti gbé látẹnu international prophetess Stella Àyànfẹ́ Jésù. Gbogbo àdúrà tó ń gbà fún wa, Ọlọ́run á jẹ́ kó mọ́ wa.
Amen.
Ẹ̀yin náà, ẹ jẹ́ ká ràn sí Ọlọ́run lọ́wọ́. Ìyìn àwọn aṣẹ́gun pátápátá la máa jẹ́ aṣẹ́gun wọlá.
Àmín o Jésù.
Àtúndọ̀ náà, à ń padà bọ̀ lọ́jọ́ mi.
God bless you.
Ó dàbọ̀.